Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí gbogbo ẹ̀yin ènìyàn wa nínú ilé pé ẹ kú àyè ibẹ̀, ẹ kújọ́ méjì, ẹ kújọ́ mẹ́ta. À ń kíyín kíyín torí pé ẹ̀yin náà mọ̀ pé ìgbádùn yín òun ni ó jẹ́ iṣẹ́ tí àwa gbà tá à ń ṣe. Pápá ẹ̀yin náà mọ̀ pé lórí ètò Ara Yín Ni Wá, abala méjì ló pín sí. Abala àkọ́kọ́ ó kọjá, ẹ̀yin náà mọ̀ lẹ́ẹ̀kan ni a sọ fún yín pé a fẹ́ sáré lọ sí òkè odò lọ́hùn, ká sáré lọ ṣe kíni, ká lọ mu omi díẹ̀. A ti wá padà dé sórí abala ìkejì ètò yìí báyìí, níbi tí a ti máa ń gba àlejò. Lónìí, nípasẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run, àlejò ńlá òun la gbà lórí ètò Ara Yín Ni Wá lónìí. Ọ̀kan pàtàkì náà jẹ́ láàrin wa, wọ́n sì jẹ́ ìlú mọ̀ọ́ká pàápàá láàrin ìlú. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀kọ́, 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 akọni ni wọ́n jẹ́, ògbóǹtarìgì ni wọ́n jẹ́, wọ́n tiẹ̀ tún jẹ́ olùkọ́ tí ń kọ́ àwọn tó jẹ́ olùkọ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run mà ní wọ́n rí gbà, àánú ńlá ni. Iná fi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ètò yìí àtàwọn ètò tá à ń ṣe pé ẹni míì akàn wò ó pé ṣèbí ẹni bá ti jákàndá, kò sí nǹkan kan tó kù fún ẹ, kò lè ṣe gbá, kò lè ṣàwo, kò lè ṣe kókó bọ́ bá ṣàsùn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní àǹfààní, tẹ́ ẹ ń wò wá, tẹ́ ẹ sì gbọ́ wá lórí ètò tòní, bóyá èrò inú yín yóò yí padà, bóyá ẹ tún wò pé ah, iṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Nígbà tí a bá wọnú kúnkùndùn ètò tòní, tẹ́ náà tẹ́ bá bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ tó yẹ pé ó tún kọ̀yàn lẹ́kọ̀ọ́ tọ̀. Ètò náà pápápá òun la ó ṣe lónìí. A máa tàkótó ìbéèrè sí àwọn àlejò wa, wọ́n sì máa dá wa lóhùn, wọ́n máa dá ẹ̀yin ará ilé, wọ́n máa dá yín lóhùn, wọ́n sì máa dá yín lẹ́kọ̀ọ́. Àyíndẹ̀nà pẹ̀lú lórí ètò yìí o. Ẹ lágbára Ọlọ́run, mo mọ̀ pé ẹ rọgbọ́n kọ́, ẹ ní ìmọ̀ kún ìmọ̀. Àwọn gbogbo tó yẹ pé ó yẹ kẹ́ ẹ mọ̀, òun lẹ́ mọ̀ nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run láti ọ̀dọ̀ àlejò tí à ń gbà lórí ètò Ara Yín Ni Wá lónìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. A kí yín káàbọ̀ sínú yàrá agbára yìí, bàbá wa, èèyàn wa, ọ̀rẹ́ wa, àlejò wa tí à ń gbà lónìí lórí ètò Ara Yín Ni Wá. A fẹ́ kí ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé, kí ẹ sì bá wa sọ fún yín ipò tàbí ààyè èyí tí ẹ dì mú ní àárín àwùjọ àti iṣẹ́ òòjọ́. Ẹ kú ààyè bẹ́ẹ̀, bàbá.
Ẹ ṣé, olóòtú. Ẹ kúlé, ẹ̀yin ará ilé. Inú mi dùn láti wà lórí ètò yìí lónìí láti jẹ́ kí ẹ mọ̀ nípa àwa àkàndá sí. Orúkọ mi ni Emmanuel Olúrótìmí Olúbọ́dẹdé. Ọmọ ìpínlẹ̀ Ondo yìí ni mí, láti ìlú Ọ̀wọ̀. So mo dẹ̀ jẹ́ ẹni tí ò ríran. So mi ò ríran láti ìgbà tí mo ti wà ní kékeré. Ìgbà tí mo wà ní kékeré mo ti ríran last. Iye pé mo ṣẹ̀ ti dàgbà tán kó lè pé mi ò ríran. So ní lọ́wọ́lọ́wọ́ yìí, mo jẹ́ olùkọ́ni wọ́n ń pè ní lecturer ní Adékúnlé Ajáṣin University, Àkùngbá Àkókó, ní Department of Mass Communication. Ibẹ̀ ni mo ti ń ṣe Then ní currently there is a world program kan tí ó ń lọ lọ́wọ́ l'Ondo State tó ń pè ní inclusive education.
Iṣẹ́ olùkọ́ni.
Èmi ni mo ń jẹ́ program officer fún program l'Ondo State ní àsìkò yìí. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun, bàbá.
Àlejò wa, ẹ káàbọ̀. Ẹ̀yin èèyàn, mo rò pé ẹ ń gbọ́ wa, ẹ sì ń gbádùn àlejò wa. Mo sọ fún yín lẹ́ẹ̀kan ní pé ẹ gbọ́ kútú kẹ̀ǹgẹ́ ọ̀rọ̀. Ọ̀jọ̀gbọ́n àgbà pèdèpèdè kan ló máa ń sọ pé a sọ pé kútú kẹ̀ǹgẹ́ ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ tó fa kíkí, ọ̀rọ̀ tó halẹ̀, ọ̀rọ̀ tó lálẹ̀, ọ̀rọ̀ tó yẹ pé èèyàn ó gbọ́ yóò mọ̀ pé ọ̀rọ̀ rèé lóòótọ́. Ẹ ti gbọ́ láti ẹnu àlejò wa tí à ń gbà lórí ètò Ara Yín Ni Wá lónìí. Àwọn ni arákùnrin wa Emmanuel Olúrótìmí Olúbọ̀dẹ̀dẹ̀. Wọ́n jẹ́ lẹ́kṣọ́rà àgbà, olùkọ́ni àgbà nílé ìwé gíga yunifásitì ti Adékúnlé Ajáṣin ní Àkùngbá Àkókó. Ẹ ṣeun ṣeun. Tó àlejò wa, Ẹ ti mẹ́nubà pé láì tiẹ̀ jẹ́ pé àwa sọ, ẹ ti sọ pé ẹ̀yin jẹ́ ẹni tó yẹ pé ó ní ìpèníjà ojú tí a pè ní ti ìríran. Ẹ sì ní láti kékeré ni, kì í ṣe pé bóyá ìgbà tí ẹ dàgbà tán tó. Ẹ jẹ́ ká ti bí ìbẹ̀rẹ̀. Nígbà tí èèyàn bá ní ìpèníjà ìríran tí a pè ní visually impaired ní àṣà ìbò, bó lẹ ṣe wá tọ́ bàbá tó fi wá di pé ẹ wá tún di ẹni tó yẹ pé ó tún yan iṣẹ́ olùkọ́ láàyò? Èmi mọ̀ pé ẹni tí ò bá kẹ́kọ̀ọ́, kó kọ́ ẹ̀kọ́, kó tiẹ̀ kọ́ yanjú, kó kọ́ dáyé ibì kan, kò lè di ẹni tí ó jẹ́ olùkọ́ni àgbà, ìyẹn lecturer nílé ìwé gíga yunifásitì. Bó lẹ ṣe tọ́, bó lẹ ṣe rìn? A mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ mbẹ̀, ṣùgbọ́n a fẹ́ ká bá wa ṣe ní kúkúrú kí àwọn aráalé tiẹ̀ lè mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń rò lọ́kàn bí mo ti mẹ́nu balẹ̀ kan ni pé ẹni tó ní ìpèníjà ojú, bó ló ṣe irọ́ ni, kò ṣeé ṣe. Bóyá tẹ bá ṣàlàyé fún àwọn aráalé níwọ̀nba, bóyá wọ́n lè ní ìyípadà ọkàn.
Ẹ ṣe, olóòtú.
Pàápàá jùlọ, ẹ jẹ́ kí n tún fi lékún. Nígbà tẹ́ ẹ wà ní kékeré, báwo lẹ ṣe rìn tó jẹ́ pé ẹ kúrò ní iléèwé kékeré lọ sí iléèwé gidi girama àti yunifásitì, tó bẹ́ẹ̀ tẹ́ fi di olùkọ́ àgbà ní yunifásitì yìí?
Ẹ ṣe gan-an ni. Mo ṣe sọ lẹ́ẹ̀kan pé mo wà ní kékeré nígbà tí ọ̀run ojú ṣẹlẹ̀. Nígbà tí wọ́n sọ pé primary school, special primary school lèmi lọ, that's Ondo State School for the Blind, Ọ̀wọ̀ ni mo lọ ní 1979. So ìgbà tá a jáde ńbẹ̀, a lọ sí Federal Government College ní Èkó, ní Ìjànìkín, Federal Government College Ìjànìkín l'Ékòó. Ibẹ̀ la lọ ṣe secondary school ńgbà yẹn. Ìgbà tá a ṣe tán, a tún wá lọ sí University of Lagos láti lọ gba oyè kínní, a tún padà síbẹ̀ láti gba oyè kejì. Ní currently now, mo ń ṣe PhD mi lọ́wọ́ ní Nasarawa State University. So oyè kejì yẹn ló fún mi láǹfààní láti lè di olùkọ́ni ní iléèwé gíga tá à ń pè ní university. Kì í ṣe just ordinary department, mass com department, mass communication department. Ẹni tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, kì í ṣe pé so tẹ́ bá dẹ̀ lè wádìí ní mi, kì í ṣe pé mo ṣáà wà ń bẹ̀. Àti kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn jáde tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ lónìí.
Mo mọ̀ pé yóò máa ṣe ẹ̀yin ará lérí ààhín ààhín pé ṣé ó ṣeé ṣe, ṣé ó ṣeé ṣe? Ẹ wo, pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe, àti pàápàá bẹ́ẹ̀yàn bá ti sọ pé òun ò rí lọ́pọ̀lọpọ̀ ìgbà, bẹ́ẹ̀ ni ó ṣe rí pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè. Òun láti máa ń pè ẹ̀yin, tá fi máa ń pè àwa àkàndá ara wa, tá fi máa ń pè wá níjà pé ẹ jẹ́ ká sí pálákòókò tó yẹ ká sí, torí pé béèyàn bá káwọ́ gbéra tí ò ṣe nǹkan kan, ẹ̀yìn tó yẹ pé múwá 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 lòún retí bí apá ẹyẹlé, àfàìmọ̀ kí wọ́n di pé wọ́n jáluwẹ̀ jù sí ẹ̀gbẹ́ kan, nítorí pé bàbá wa wọ́n sí pálákòókò tó yẹ kán sí.
Ọ̀rẹ́ mi, Nǹkan kan wà ń bẹ̀.
Ọlọ́run sì wá tì wọ́n lẹ́yìn. Kí ló wà ń bẹ̀?
Àwọn àlejò wa, wọ́n á sọ̀rọ̀ etí nù.
Ẹ̀yin ara tá à ń sọ náà nù.
Nígbà tán bẹ̀rẹ̀, wọ́n á sọ̀rọ̀ etí nù pé à bí mo ṣe wà yìí, Ọlọ́run kú gbà mí.
Ọlọ́run kúkú ti rí bí mo ṣe rí. Bóyá kí sáà máa rí tọ́ kọ́bọ̀ tí màá fi máa jẹun.
Àwọn òbí wọn pàápàá, wọ́n á tún gbé wọn, wọ́n á tún gbà wọn.
Ọ̀rẹ́ mi, bòbí bá tiẹ̀ fẹ́ gbé ọmọ, ṣèbí wọ́n ní ẹni tó bá ọmọ tó bá tipa lòbí ń gbé.
Torí ọjọ́ ọ̀la.
Tí òbí bá sọ pé àwọn fẹ́ gbé wọn gbà náà, táwọn sọ pé ẹ wo, ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà yìí, ó ti
Ìwọ̀n òbí mi ó fẹ́ bẹ̀ tí wọn ò ní bẹ̀.
Sábẹ́ nìkan.
Mo pinnu pé yes, mo ní láti lọ sí school. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́.
Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀yin pinnu, ẹ sì tiraka, Ọlọ́run ṣe kíni, ó sì ṣe àmì sí i. Tó ẹ ṣeun àlejò wa. Tó màá fẹ́ kásáré fẹnubalẹ̀ náà ní jógí láìpẹ́, nítorí pé ó mọ̀ pé ọ̀rọ̀ kì í síbẹ̀. Gbogbo àwọn àkókò tí ẹ ń lọ lé ìwé primary, ẹ lọ ti secondary, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Primary yẹn àti ẹ̀ gbọ́ pé ti ilé ìwé àwọn tó ní ìpèníjà ojú òun lẹ lọ. Ó ṣeé ṣe kí ìpèníjà má pọ̀ ńbẹ̀ lórí ti pé bẹ́ẹ̀ ṣe làájá, ṣùgbọ́n ti ilé ìwé ti tẹ́ ẹ lọ ní Federal School ní Èkó, ṣé ilé ìwé fún àwọn tó ní ìpèníjà ojú ni àbí ilé ìwé tó kó gbogbo àtàbàràpá àti
Èkó, Rárá o, rárá. tó kó àbàràpá àti ẹni tó ní ìyẹn tó kó wa pọ̀ ní.
àkàndá. Bó lẹ ṣe wá tọ̀ ńbẹ̀, bó lẹ ṣe tọ̀ ńbẹ̀?
Nǹkan tó wà ń bẹ̀ ni pé the same class la jọ ń attend, the same subject la jọ ṣe. Olùkọ́ kan ló ń kọ́ gbogbo wa.
Ló kọ́,
Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ń gbà ni pé tá bá tí wọ́n bá kó wa tán, ìgbà míì á pe àwọn ọ̀rẹ́ wa kí wọ́n pe àwọn nǹkan tó ń kọ sí àkọsílẹ̀ lọ́nà tiwa tá à ń pè ní braille tí màá lè kà.
Braille.
Bẹ́ẹ̀ tá a bá fẹ́ dáhùn ìbéèrè, because àwọn olùkọ́ wa ò lè ka braille, A máa lo typewriter láti dáhùn ìbéèrè Bẹ́ẹ̀ ni.
láti dáhùn ìbéèrè tó bá béèrè lọ́wọ́ yín lákòókò ìdánwò.
Then báyé ṣe ń ga sókè tí technology ń develop ń Now, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí PhD mi, kọ̀ǹpútà mo wá fi ń lò láti fi ṣe àwọn láti kọ̀ọ̀kan sílẹ̀ bí instead of máa fi lu ọwọ́, because mi ò lè Mi ò lè tí wọ́n lè lo braille or ẹ mọ̀ pé àwọn tó ríran sí wọn á lo biro.
Mímọ̀ ìmọ̀ ìjìnlẹ̀ bó ṣe ń tẹ̀síwájú. iṣẹ́ tó yẹ kẹ́ ṣe. Braille.
Mi ò lè lo biro. Kọ̀ǹpútà yẹn mo á lò láti fi kọ̀ọ̀kan sílẹ̀.
láti fi kọ̀ọ̀kan sílẹ̀. Ha! Hey, nípa tí mo fẹ́ kẹ́ tiẹ̀ mẹ́nubà ní fẹ́rẹ́ńjógí ní ilé ìwé gíga yunifásitì, mọ̀ pé ní Nàìjíríà lóde òní kò tí ì sí ilé ìwé ọ̀tọ̀ tí wọ́n yà sọ́tọ̀ fún àwa àkàndá láti máa kọ́ ẹ̀kọ́ ní ti ilé ìwé gíga ti yunifásitì, kò tí ì sí. Dájúdájú, ilé ìwé tó pa gbogbo àtàkàndá àtàbàràpá pọ̀ lẹ ti ṣe ti yunifásitì. Bó lẹ ṣe rìn, bó lẹ ṣe tọ́, àwọn ìpèníjà wo lẹ dojúkọ? Afẹ́ kẹ́ ẹ sọ ilé ìfẹ́ wọn tó wà ní ilé káwọn náà tó yẹ pé wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, kọ́ máa rò pé tábà débẹ̀ ń sìn bá kọ́ máa di pé wọ́n máa fọwọ́ pa wá tì, wọ́n máa rán wá tì síbì kan, àti pé bóyá ànílẹ́ni tí ó ràn wá lọ́wọ́. Afẹ́kẹ́ bá wa fẹnu bà ní jókì.
Nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, ní iléèwé gíga, kì í ṣe fún àkàndá ló wà fún. Gbogbo wa ni. Gbẹ̀gbà tí mo wà ń bẹ̀, nǹkan tí mo ní láti ṣe ni pé even a ní èèyàn ní láti sọ̀rọ̀, then a ní láti ní ọ̀rẹ́, because a lè ṣe láì ṣe pé a ní àwọn ọ̀rẹ́. A ní láti níwà tó dáa ká lè Yes, because tó bá ṣe ní ọmọlúwàbí, because tá a bá jẹ́ bẹ́ẹ̀, a ní rí èèyàn tó máa súnmọ́ wa.
Ká tún níwà tó dáa. Máa súnmọ́ wa.
So then tá a bá wà ní class, tí ó bá ní nǹkan tó ń sọ ọ̀ tó ń kọ sójú kí ni wọ́n ń pè ojú pátákó, À á sọ fún lecturer pé, "Ẹ jọ̀ọ́ sà, pẹ̀lú ìrẹ̀lẹ̀, mi ò lè ríṣẹ́ lè ka nǹkan tí ó wà níbẹ̀ yẹn kí n lè gbọ́."
ojú pátákó. Kẹ́ ẹ kọ síbẹ̀ fún mi kí n gbọ́.
So ní ó wà bí a ṣe ń gbọ́ bá a ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn. Then there is one program now tó yẹ pé tí a lè sọ pé àwọn àjọ àgbáyé ń ṣe l'Ondo State, mo sì ń lo ìpínlẹ̀ mẹ́ta, I mean márùn-ún àti Àbújá ní Nàìjíríà, pé ní wọ́n mú yunifásitì kan ní ìpínlẹ̀ wọ̀nyí yìí, kí wọ́n ṣe ní ọ̀nà tó yẹ pé ó máa wà conducive fún gbogbo àwọn àkàndá ní Ondo State.
Tá a fi rọrùn fún gbogbo àkàndá.
Wọ́n wá mú Adékúnlé Ajáṣin, àwa ń ṣiṣẹ́ lé yẹn lórí ìsìn so that anytime tí àkàndá bá débẹ̀, kò ní ní wàhálà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láti kẹ́kọ̀ọ́.
But àwa ò support pé kí wọ́n dá school Sọ́tọ̀ fún àkàndá, because wọ́n á rò pé ibẹ̀ nìkan, ibi yẹn nìkan láti lè ṣiṣẹ́.
Kọ́ dá kan sọ́tọ̀.
Irú èmi ń sìn, mò ń kọ́ àwọn tí ò ríran, mò ń kọ́ àwọn tó ríran, mò ń kọ́ gbogbo ẹ̀ wọn pọ̀, wọ́n dẹ̀ mò ń ṣiṣẹ́ mi bó yẹ kí n ṣiṣẹ́.
Àti ẹ̀ ń gbọ́ lòyìn yín, à ń gbọ́ dáadáa.
Irú yẹn, irú school yẹn sì, nǹkan tó bá ṣe kò ní pé there's gonna No, gbogbo wọn ló máa kẹ́kọ̀ọ́, á dẹ̀ máa kẹ́kọ̀ọ́, wọ́n á máa attend the same lecture with others, bó ń ṣe ń ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n lò á wà ń bẹ̀.
Pé àkàndá nìkan ni ó wà máa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Àwọn tó di á wà ń bẹ̀, àwọn tí wọ́n á ṣe gbogbo àwọn ramps Gbogbo ẹ̀, àwọn nǹkan tí àwọn afọ́jú lè lò á wà ń bẹ̀.
Wọ́n fẹsẹ̀ àti gbogbo ẹ̀. Á wà ń bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlejò wa, arákùnrin Emmanuel Olúrótìmí Olúbọ̀dẹ̀dẹ̀, àwọn là ń gbà lálejò lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Lórí ètò tòní tọ̀, ẹ ti bá wa yànnà náà bí ẹ ṣe kà á, bí ẹ ṣe tọ́, bí ẹ ṣe ṣe é, tọ́lọ́run sì fi ṣe yín ṣe kíni tó gbé yín dé ipò tí ẹ wà. Lọ́wọ́lọ́wọ́ ẹ ti ń ṣe ti ẹ ti ń kẹ́kọ̀ọ́ nípa ti ìpele ti ọ̀mọ̀wé tí a pè ní doctorate, PhD, òun lè ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà ẹ mọ̀ pé nǹkan kì í bẹ̀ kéèyàn tó kẹ́kọ̀ọ́ kó tó di pé òun fẹ́ gba ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ti gba ti ìpele ìkíní, wọ́n ti gba ti kejì, ti ìpele ìkẹta. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ n sáré béèrè léyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ àpárá àbí ọ̀rọ̀ ẹ̀fẹ̀. Wọ́n ní àwọn àkàndá tó bá ní ìpèníjà ojú, wọ́n ní ọpọlọ wọn, wọ́n ló máa ń sẹ́ pẹ́pẹ́. Ṣé òótọ́ ni, bàbá?
Ẹ ṣe rí, gbogbo wa la lọ́pọlọ.
Gbogbo wa la lọ́pọlọ.
Because mi ò lè tàn yín, kì í ṣe gbogbo àkàndá ló lọ́pọlọ àti kàwé, but ẹni tó bá lọ́pọlọ àti kàwé, ọpọlọ yẹn máa ń wà ń bẹ̀ and wọ́n á dẹ̀ lò ó dáadáa because kò ní sí distraction much.
Kò sí nǹkan kan tó máa sọ pé wọ́n fẹ́ sọ pé ó fẹ́ tó máa
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kì í ṣe pé ká sọ pé torí pé èèyàn jẹ́ àkàndá pé ó gbọ́dọ̀ kàwé. Kì í ṣe gbogbo alágbára ẹ̀. Bí a ṣe rí lára àwọn tí ò jákàndá tí wọ́n lè kàwé,
tí gbogbo wọn lè kàwé, bẹ́ẹ̀ náà ló ṣe rí lára àkàndá.
Yes, bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Tọ, ẹ jẹ́ ká wá gbá kàràṣìdà, ká wá ṣe kíni, ká tẹ̀sọ́wọ́ wájú. Ibi tí a mẹ́nubà gangan.
Jùlọ lórí abala yìí, lórí ètò yìí, ni pé ọ̀rọ̀ ti ẹ̀kọ́ tó yẹ pé òun gangan ni a lè sọ pé bóyá tí ẹ mójútó, ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan pé ìbẹ̀lẹ̀ mójútó, ìyẹn ni ẹ̀kọ́ pé kí àtàràparapá o àti àkàndá o kájọ wà ní dọ́gbandọ́gba, ká fún àkàndá láàyè láti lè kẹ́gbẹ́, láti lè jùmọ̀ kẹ́gbẹ́ pọ̀ pẹ̀lú àwọn abarapá tá ń pè ní inclusiveness nípa ti ètò ẹ̀kọ́, ká fún àwọn àkàndá láàyè káwọn náà ká lè ṣe kíni, ká lè kẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn tó jẹ́ abarapá tó. Ká tó lọ sí àyè ibẹ̀ yẹn, bàbá, mo fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín nípa ti ọ̀rọ̀ àwa àkàndá yìí náà ni o. Níbi tí orílẹ̀-èdè wa tó dé dúró lónìí, pàápàá tá a bá ní ká wò ó pẹ̀lú ohun tí ń ṣẹlẹ̀ ní àjọ àgbáyé United Nations, bí wọ́n ṣe mú ọ̀rọ̀ àkàndá lọ́kùnkúndùn pé ká ṣe é kí àkàndá àtàbárapá kan jọ wà ní dọ́gbandọ́gba láàrin àwùjọ, kí n gbogbo nǹkan kó lè fi rọrùn fún àwa àkàndá ní Nàìjíríà lóde òní àti nípínlẹ̀ wa, ojú wo lẹ fi wò ó? Ṣé a lè sọ pé a ti débẹ̀ ni àbá àti ẹ̀ tí ì débẹ̀ rárá? Bó lẹ ṣe wò káwo ti ẹ̀kọ́, ètò ìlera, ti ètò pópó, ojú náà, òpópó tá à ń tọ̀, káwo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá, káwo papọ̀, gbogbo ojú wo lẹ fi wò?
A ti débẹ̀.
A ti débẹ̀.
A lè sọ pé a ṣẹ̀ ń bẹ̀rẹ̀.
A ṣẹ̀ ń bẹ̀rẹ̀.
A ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Ìdí mo dẹ̀ sọ pé a ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni pé wọ́n ṣẹ̀ ṣe òfin láti support àwa àkàndá ní 2018 ni wọ́n ṣẹ̀ ṣe, tó ń ṣe sign to law, tó ń ṣe sign bí yẹn.
Ní 2018.
Tí n bá sọ fún yín pé a ti bẹ̀rẹ̀ process yẹn láti 2000.
Bẹ́ẹ̀ni.
Because mo wà lára àwọn tá a jọ bẹ̀rẹ̀ ní Lagos.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ odidi ọdún 2 àbí 17.
La fi ṣe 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 ó lóye pé wọ́n sign ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sign ẹ̀ ń sìn ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọba àtàwọn ará ìlú wọn ò tí ì bẹ̀rẹ̀ sí lo òfin yẹn.
Àwọn ìjọba
So although I need ọ̀pọ̀lọpọ̀ awareness lórí tẹ̀ ń ṣe Ká ké gbàjarè láti jẹ́ kí wọ́n mọ̀ pé Òfin ti wà o, pé ìjìyà gan wà fún
Ká ké gbàjarè. Òfin ti wà. Ó wà pẹ̀lú òfin, bẹ́ẹ̀ ni.
tó bá fọwọ́
ọwọ́ Bẹ́ẹ̀ ni.
pa idà òfin yẹn. So a ní láti ṣe awareness yẹn, ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, òfin yìí wà o, because a bá ń wò ó sìn, like mo ń sọ nípa Adékúnlé Ajáṣin, àwọn new buildings tó ń bá kọ́,
Àwọn ilé ìgbé, ilé ìkàwé.
Tó jẹ́ pé new buildings tí ń ṣe àwọn old ones tó ṣe ń kọ́, Wọ́n á rí i pé àwọn tó bá ń lo wheelchair, wọ́n á lè wọlé.
Tó ṣe ń kọ́ sí tuntun tó ṣe ń kọ́. Ramp ti wà mẹ́.
Ramp ti wà ń bẹ̀. Àwọn old buildings yẹn ní òní. So irú yẹn la fẹ́ kí gbogbo public building ó ní, gbogbo school tó wà ní Nàìjíríà, tó wà lóńdó State, irú yẹn la fẹ́ kí wọ́n ní.
Àwọn ilé ìwòsàn.
Ilé ìwòsàn, ilé ìwòsàn, irú àwọn ilé ìwòsàn sìn, ó yẹ káwọn kí gbogbo bẹ̀ wọ́n ní.
Kó ní.
Irú ìgbà tí mo ń wọnú bí n sìn, kò rí, kò sí bí ramp yẹn bẹ̀, so ó yẹ kó wà ń bẹ̀. Then irú àwọn ilé ìwòsàn yẹn, ó yẹ káwọn interpreter wà fún àwọn deaf.
Kó wà ńbẹ̀.
Àwọn schools yẹn, ó yẹ kí interpreter wà níbẹ̀ fún àwọn deaf, pé tó máa débẹ̀ kó wọn ò ní ní wàhálà. Gbogbo yẹn la ń sọ pé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n dáhùn sọ pé wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀ because òfin ti wà.
Wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni.
Then wọ́n wá wù pé ká wá, wọ́n máa ń sọ pé ká domesticate.
Domesticate yẹn, ká mú un lò.
Ká mú un lò nírú ìpínlẹ̀ wa dáadáa. Tó gómìnà wa ń try, ó ṣàjẹ́ pé àìlera wọn tún fa owó nǹkan sẹ́yìn.
Ó fa nǹkan sẹ́yìn.
So ó ń try láti pé òun ran àkàndá lọ́wọ́ àtàwọn tó tún wà ń ṣàjẹ́, tó tún wà ń ṣàjẹ́ iṣẹ́ yẹn, ó tún wà lọ́wọ́ wọn kí wọ́n ṣe dáadáa.
Àkàndá lọ́wọ́. Ẹ tá bá wá ní ká wò ó láti nǹkan bíi ọdún 2018, tá bá ní ká máa kà á ení èjì ẹ̀ta, ọmọ tí ọdún mélòó nù
Ó mà ti ń pẹ́.
Ọ̀rẹ́ mi, nǹkan tá ń sọ, nǹkan tí òfin yẹn sọ ni pé láti ọdún 2018, bàbá, pé ọdún 5 náà fi ní òfin yẹn gbúdọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, ká ti bẹ̀rẹ̀ sí mú òfin lò. Ó bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣùgbọ́n ǹjẹ́ ẹ rí i pé òfin yìí láti ọdún 5 sẹ́yìn báyìí, nítorí pé ọdún yìí lọ́dún 5 mọ̀ pé ṣé ẹ rí, mo fẹ́ béèrè lọ́wọ́ yín bàbá, ní ọdún 5 sẹ́yìn àti ní ìgbà tá a wà yìí, ǹjẹ́ ẹ rí i pé òfin lè múlẹ̀ ní ìpínlẹ̀ àti ní àwọn ìpínlẹ̀ tó kù, nítorí pé gbogbo Nàìjíríà òfin yẹn yẹ kó dé?
A ti níṣẹ́ ṣe.
A ti níṣẹ́ ṣe.
A níṣẹ́ ṣe.
Bóyá kí n kú fẹlẹ́ kún bàbá, tí ò báyìí tí ìṣẹ̀lẹ̀ báwo, ọ̀nà wo, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé láti jẹ́ pé òfin máa ń ẹsẹ̀ múlẹ̀?
Kó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
So wọ́n sọ pé a níṣẹ́ ṣe because wọ́n ní nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ máa mọ̀ pé ó wà.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ lè mọ̀ pé ó wà. So àwa fúnra tó jẹ́ àkàndá, a gbọ́dọ̀ bọ̀ nípa òfin yẹn.
Ká mọ̀ pé Ọ̀dọ̀ wa pé yes, nǹkan tó wà fún mi nìyí, right mi nìyí.
Kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa.
Ṣebí right tó mọ̀, nǹkan tó mọ̀ pé ẹ̀tọ́ ẹ ló máa jà fún.
Òun ló máa jà fún. Bẹ́ẹ̀ ni.
Tó o bá mọ̀ ẹ̀tọ́ ẹ, o ò lè jà fún. So I need láti create awareness, then public awareness gbọ́dọ̀ wà láti
Láàárín àwùjọ.
Láàárín àwùjọ wa.
Pé ah, báyìí o, tẹ́ bá débì kan o, tákàndá bá débẹ̀ o, ẹ kọ́kọ́ gbà wọ́n láàyè o, kí gbogbo èèyàn mọ̀ pé ní school gbogbo, ẹ jẹ́ kí ramp wà ń bẹ̀, nǹkan táwọn afọ́jú lè lò kó wà ń bẹ̀, àwọn interpreter tó ń lè ní tó ń bá dé hospital o, tó wá dé bank o, ó yẹ kó wà, kó yẹ Wọ́n fún wọn láyè, wọ́n lè bá wọn sọ̀rọ̀, kó àwọn tó máa specialize lórí kìí yẹn kó wà ń bẹ̀.
Àkàndá. Kó wà ńbẹ̀. Àwọn tí ò gbọ́rọ̀. Wọ́n fún wọn láyè.
So a ní láti create awareness yẹn, because ṣé ẹ fẹ́ mú mi fún nǹkan tí mi ò mọ̀?
Nǹkan téèyàn ò bá mọ̀, wọ́n sì ní àìdàgbà sí ní tá a mọ̀.
That is it. Lóòótọ́, and ìjọba náà ní iṣẹ́ láti ṣe náà.
Iṣẹ́ láti ṣe.
Bẹ́ẹ̀ kì í ṣèjọba nìkan, gbogbo wa.
Gbogbo àtàládàáni o.
Àtàládàáni àti ìjọba, a ní iṣẹ́ láti ṣe láti mú òfin yẹn wá. So tá a bá wá create awareness yẹn, táwọn èèyàn bá wá gbà, àwa gbé ti pé ẹ ṣe o, à á lè persecute àwọn èèyàn pé ẹ ṣe báyìí báyìí báyìí.
òfin wọ̀ Ẹ ṣeun àlejò wa, Ọ̀gbẹ́ni Emmanuel Olúrótìmí Olúbọ̀dẹ̀dé. Àwọn là ń gbà lálejò lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá lónìí. Ẹ ti bọ́n ṣe ń bá a ṣe ń ju ìbéèrè sí wọn làwọn náà tó ń dáhùn lẹ́sẹ̀ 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 lẹ́sẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan ni pé Ọlọ́run jogún ọ̀pọ̀lọ́, jogún ìmọ̀, ó jogún òye fún wọn lọ́pọ̀lọpọ̀. A sì ń fi ọlá wọn tọrọ láàrin àwa àkàndá torí pé wọ́n jẹ́ ọ̀kan gbòógì, ọ̀kan pàtàkì lára wa. À ń tẹ̀sọ́wọ́ wájú tọ̀ ní ti pé òfin tí ààrẹ àná Buhari tó fọwọ́ sí láti ọdún 2018, tí a sì tí ì rí ipa tó sanmọ́nà tá a lè sọ pé àtọ́ka sí. Ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan pé ramp ti wà ní àwọn ibì kọ̀ọ̀kan, pápá àwọn new buildings ní Adékúnlé Ajásin University. Ọ̀pọ̀lọpọ̀ university náà ló wà nípínlẹ̀ tá a wà yìí, àti ìgbọ́ irú nǹkan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà tó ní àkàsọ̀ méjì, mẹ́ta, mẹ́rin, àwọn ilé ìwòsàn tìjọba taládàáni, àwọn ilé ìfowópamọ́ lórí ìrànràn, àwọn yàrá ìgbafẹ́ àti ilé ìjọsìn pàápàá, gbogbo ẹ̀ ló yẹ kíkíní kí ó ti wà, kí àwọn àkàndá ká lè ráyè máa wọlé ká máa jáde. Ẹ mẹ́nu balẹ̀ kan nípa ti nǹkan téèyàn ò bá mọ̀ pé èèyàn ò lè hẹ̀ pápá wa àkàndá lọ́pọ̀lọpọ̀ ó yẹ lóòótọ́. Ìdí nìyí tí irú ètò báyìí, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó tẹ̀ fún wa láǹfààní láti máa wá sí Kaftan TV, ibi tó yẹ pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti máa ṣe kíni, láti máa fọn rere, láti máa ké gbàjarè sí gbogbo àwùjọ àtijọba, kó lè mọ̀ pé àkàndá pàápàá kì í ṣe ẹni tó yẹ pé wọ́n ń tẹ ẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀, ẹ̀tọ́ ẹ̀ mẹ́rẹ̀, tí wọ́n fọwọ́ ṣe kíni, tí wọ́n fọwọ́ ń fà sẹ́yìn láàrin ìdàgbàsókè àwùjọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyìn tí mo fẹ́ sáré sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ńgbà kan mo lọ lé ìfowópamọ́ kan, mo máa forúkọ bò wọ́n láṣìírí. Ó ní kankan tí mo fẹ́ lọ ṣe, mo fẹ́ wọnú ilé ìfowópamọ́. Àfìgbà tí àwọn agbófinró tó wà nílé ìfowópamọ́ dé, wọ́n ní mi lè wọlé. Wọ́n ní kí n sọ fún nǹkan tí mo fẹ́ lọ ṣe nínú ilé ìfowópamọ́, kí wọ́n bá mi lọ ṣe. Mo wá wò lọ títí pé, "Ah, ìwọ Ọlọ́run, tí èmi ni mo wá jẹ̀bi tí mo dára mi bí mo ṣe wà ẹni àbí bò ló ṣe jẹ́? Kí ni àwọn tó wà nínú ilé tọ́jà barapá tí wọ́n ń ṣe nínú ilé tẹ̀mí ò lè ṣe?"
Tèmi ò lè ṣe.
Nígbà tí ṣe pé bóyá mi inú wa bí mi, mo wá lọ títí, mo tún wá lọ nídàkejì pé tí n bá tún sọ pé kí n tún ṣe ohun tí ò tọ́ ń bíbá, wọ́n á tún fojú, torí òfin ò mọ ẹnikẹ́ni, bóyá ọjà kàdá bí kankan ẹbí kẹ́lẹ́ òfin bá ti gbé ó gbé ni. Wọ́n sọ pé mo ní níbi ilé ní o, mo wúlò wọlé, mo ní àjọ̀dá nǹkan lẹ̀ ń bí lónìí. Àṣà wa fàfà nígbà tá a pọ̀, wọ́n lọ pe mánéjà jáde. Mánéjà wa dé mi wá mi, "Ah, hey, my friend, kí ló ṣẹlẹ̀? Kí ni kan?" Mo wá sọ pé, mo ní, "Sir, don't I have right to my privacy? Ṣé mi ò ní ẹ̀tọ́ sí láti ní àṣírí tó tọ́ sí mi, tó jẹ́ pé ó jẹ́ ẹ̀tọ́ mi lábẹ́ òfin ni? Ṣé gbogbo nǹkan tí mo fẹ́ ṣe ni mo gbọ́dọ̀ jẹ́ kí alàgàtà ó mọ̀ ni?
Ayé ó mọ̀.
Mo fẹ́ lọ ní yàrá ìfowópamọ́ láti lọ ṣe nǹkan." Ó ní wàá sọ fún àwọn agbófin àtàwọn èèyàn tó ń tẹ̀lé. Ó ní ó yá, wọ́n ṣe sí ẹnu lóró fún mi nù, mo wọlé lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí n tẹ́ ń sọ, ọ̀gá wa, tí wọ́n yẹ pé èmi ò mọ ẹ̀tọ́ mi nípa lẹ́jọ́ náà pé gbogbo tí mo fẹ́ ṣe ń gbà náà, mo sọ pé ok, ẹ bá mi ṣe, màá sì padà wálé pẹ̀lú ìtìjú, ṣùgbọ́n kò ní kú òun mi pé wọ́n dojú tì mí lónìí, ṣùgbọ́n mo ní mi ò gbà. Lóòótọ́, gbogbo àkàndá, ó yẹ ká gbìyànjú ká mọ ẹ̀tọ́ wa ní ẹ̀tọ́, ìgbà yẹn la tó lè jà fún ẹ̀tọ́ wa. Bàbá wa, ẹ ṣe ṣe àlejò wa tọ́, ẹ jẹ́ ká tẹ̀sán wájú. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ó ṣe pàtàkì, ó ṣe kókó, pàápàá fún àwa àkàndá. Ara tá a máa fọn rere lórí ètò yìí nù pé àkàndá tí ò bá lè kàwé, tí ò bá lè kẹ́kọ̀ọ́, tí ò bá lè lọ léèwé, kó kọ́ṣẹ́. Ṣùgbọ́n tí ẹ̀kọ́ la fẹ́ mójútó, inclusiveness nípa ti ọ̀rọ̀ ẹ̀kọ́. Ìjọba wa, Àti àwọn iléèwé aládàáni lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn náà wọn ò jẹ́ kó rọrùn fákàndá láti kẹ́kọ̀ọ́, láti kàwé. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àlejò wa, ọ̀rọ̀ owó iléèwé lásìkò tá a wà yìí, ó mọ̀ ti di nǹkan mìíràn tó yẹ pé ipa àwọn tó lówó pàápàá ó fẹ́ lè má ka lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ sì máa wá àkàndá, ọ̀pọ̀lọpọ̀ àkàndá, àwọn òbí tàbí alágbàtọ́ àkàndá, wọn ò fi bẹ́ẹ̀ ní ìfọ̀n, wọn ò lè kán.
Òótọ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àkàndá ló fẹ́ kẹ́kọ̀ọ́, tó fẹ́ kàwé. Ẹ̀yin ẹ̀ ṣe jẹ́ káwé láti bí báyìí pé àyè tọ́lọ̀ ń fi yín sí, ipò tọ́lọ̀ ń fi yín sí, ǹjẹ́ ẹ ń bá wọn sọ àwọn àjọ àgbáyé àti àwọn tó yẹ pé wọ́n fi iṣẹ́ ilé yín lọ́wọ́ pé kátẹ̀ kọ́kọ́ mú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kó pọn dandan fákàndá? A mọ̀ pé ìjọba nìkan ò lè dá ṣe. Àrọ́wọ́ àwọn ọlọ́fẹ́ pa sí ìjọba àti àwọn aládàáni pé kànkàn pa fún ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àkàndá láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, secondary àti Yunifásitì.
títí dé yunifásitì.
Ǹjẹ́ ẹ rí pé ìyẹn lè ṣeé ṣe? Yẹ ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, bàbá wa.
Ó lè ṣeé ṣe.
Ó lè ṣeé ṣe.
Ṣé ẹ tẹ́ bá wo òfin wa, ó yẹ kí iléèwé ó jẹ́ ọ̀fẹ́ fún gbogbo Àkàndá láti iléèwé ìbẹ̀rẹ̀ tí dé iléèwé gíga.
fún àkàndá.
Tá bá wo kó òfin wa, free education Bẹ́ẹ̀ tó wá kù kí wọ́n implement ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó wà ńbẹ̀ náà, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tá bá ń sọ nípa Ondo State, Ondo State ń try díẹ̀.
Wọ́n gbìyànjú.
Because láti primary school dé secondary school, ọ̀fẹ́ ni, àfẹn tí ò bá lọ government school wọn yẹn sí.
Secondary. Government school yẹn, iléèwé ìjọba.
Yes, ìjọba tí wọ́n pèsè, ọ̀fẹ́ ni fún àwọn àkàndá ní secondary school. Bẹ́ẹ̀ ní yunifásitì náà, Adékúnlé Ajásin ń ṣe kinní kan, although a sì need improvement lórí ẹ̀, pé wọ́n a lè sọ pé wọ́n dá school fees wọn sọ́nà méjì.
Ìdá kan náà ń san nínú
Ìdá kan wọ́n san ní
ilé owó ilé ìwé.
Owó ilé ìwé.
Ìyẹn ní Adékúnlé Ajásin Yunifásitì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá mọ̀ ti àwọn yunifásitì tó kù lóńdó?
No, mi ò mọ ti àwọn tó kù.
Àtàwọn ilé ìwé gíga míì, bóyá bíi polytechnic, nǹkan kan.
Mi ò mọ ti àwọn yẹn, but nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn ìjọba wa náà, wọ́n ní láti jẹ́rànwọ́ because ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ ọ̀dọ́ ní scholarship tó máa ń fún àwọn àkàndá, Automatic ni tó ní àwọn scholarship tó Ondo State ní o.
Àwọn àkàndá.
Bẹ́ẹ̀ tó wá ní gbogbo Nàìjíríà, ó yẹ kó rí bẹ́ẹ̀ pé ẹ̀yin àkàndá o, ẹ̀kọ́ yín ó yẹ kó jẹ́ ọ̀fẹ́.
Kó jẹ́ ọ̀fẹ́.
Báyìí pé scholarship rẹ fún wọn, ó yẹ kó jẹ́ ọ̀fẹ́. Even ní private university tá à ń sọ yìí, because ní program tí mo ṣe, mo visit ìkan náà àwọn universities yẹn, ṣe pé even àwọn tí òun jákòndá gan, àwọn courses kan jẹ́ ọ̀fẹ́
ọ̀fẹ́.
Ní àwọn private university yìí, torí pé mi ò fẹ́ advertise àwọn So tó yẹ pé ó jẹ́ ọ̀fẹ́ fún gbogbo èèyàn náà, ṣàkódá nìkan.
Ó yẹ, bẹ́ẹ̀ ni. Èèyàn, kì í ṣàkàndá nìkan.
So ìgbà tí mo ń bá sọ̀rọ̀, ó ní ìwé tí wọ́n bá wá pé òun ready, because ó jẹ́ ẹni tó máa ń support àwọn àkàndá, tó máa ń ran àwọn àkàndá lọ́wọ́.
Láti ràn wọ́n lọ́wọ́.
Ó tó bá wá sí school yẹn o, pé òun ready àti ràn wọ́n lọ́wọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn school wọn ló jẹ́ pé àwọn míì wọ́n reduce tuition ẹ̀, àwọn míì ó free. So ó wà, but à ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ sí i, because ká sọ pé olówó kan láàrin tó pọ̀ So òun nìkan ò lè dá ṣe, but àwọn schools tó kù a fẹ́ kí wọ́n ṣe.
láàrin òtòṣì òun gangan ló tòṣì jù. tó kù kan náà, Kí wọ́n ṣe kí nìkan fọwọ́sowọ́pọ̀ láti ṣùgbà àkàndá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Tó ká wá lọ síbi tí à ń lọ ní pàtàkì. À ń sọ̀rọ̀ nípa ti pé kí àkàndá kó lè wà ní dọ́gbadọ́gba nípa ti ìlànà ètò ẹ̀kọ́, ìyẹn náà pè ní inclusiveness, tí wọ́n pé ẹ jẹ́ agbátẹrù, ọ̀kan lára àwọn agbátẹrù ẹ̀. Tó sà, lónìí bí gbogbo ẹ̀ ṣe rí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá, mo tiẹ̀ ń wo ibì kan láàrin láìpẹ́ yìí, wọ́n ní àwọn àkàndá tó yẹ pé wọ́n jẹ́ wọn ò lọ lé ìwé tán jẹ́ tó yẹ kó wà lé ìwé, wọ́n ní wọ́n lọ bí 12 million láwọn ọmọdé, àwọn àkàndá tí ò lọ lé ìwé, wọ́n ní wọ́n lọ bí 12 million. Bó ṣe wá rí lónìí, bó lẹ ṣe fẹ́ ṣe é? Ọ̀nà wo lẹ rò pé ìjọba àti àwùjọ àti àwọn tó yẹ pé wọ́n jẹ́ àwọn Aládàáni àbí àwọn àjọ tí ò rọ̀gbọ̀kú léjọba tá à ń pè ní NGOs, ọ̀nà wo lẹ rò pé wọ́n lè tọ̀ àbí ìgbésẹ̀ wo lẹ rò pé wọ́n lè gbé tó yẹ pé a fi ṣe tí àwa àkàndá tó fẹ́ kẹ́kọ̀ọ́ tá a fi wà ní dọ́gbadọ́gba pẹ̀lú abarapá láwùjọ yìí ní ti ẹ̀kọ́?
Aládàáni. Àdá lè lọ a lè lọ dọ́gba, Ó dáa, ẹ ṣé olótùú. Tẹ́ bá wo àkòrí ti International Day of Persons with Disabilities tó ń sọ pé Yes, ti ọdún yìí, Tí wọ́n ń sọ ọ̀rọ̀ ẹ̀kọ́ yẹn gan ni the main something tí wọ́n pé kí gbogbo wa ó sowọ́pọ̀ láti rí pé a rí, because wọ́n pè ní SDG goal.
Tọdún yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Goal 4.
Sustainable Development Goal.
Goal 4 lórí quality education.
Education.
Pé àkàndá o, ó gbọ́dọ̀ ní
ẹ̀kọ́ tó yanrantí.
Pẹ̀lú gẹ́gẹ́ bí àwọn tó kù.
Tó kù.
Pé school tí wọ́n bá fẹ́ lọ, wọ́n gbọ́dọ̀ ní gbogbo nǹkan tó ń need láti lò ń bẹ̀. Ṣé kò sí, kò ní pé kọ́ńṣe pé àwọn ló ṣẹ̀fẹ̀ máa ronú pé kí mo need o, because nǹkan tó máa ń lé àkàndá kúrò ní school ni pé báwo gbogbo nǹkan tó yẹ kí n lò, báwo mo ṣe máa get ẹ̀.
Àwọn ìpèníjà.
Irú ẹni tí ò ríran sí, á ra kọ̀ǹpútà, á ra braille machine, á ra igi tó fi ń rìn.
Ara kọ̀ǹpútà. Ara braille machine. Tó fi ń rìn.
Tó bá wò òkèèrè náà dẹ̀ tí ń kó wá, ẹ mọ iye tó ń ta dọ́là àti gbogbo ẹ̀ sí, gbogbo ẹ̀ máa ń dẹ́rù bàyàn. Bẹ̀rù program yìí, à ń sọ pé gbogbo ẹ̀ ló yẹ kí wọ́n wọ́n provide sí gbogbo Wọ́n pèsè sí gbogbo school wọn yẹn, so that bí àwọn tí abarapá ṣe ń wọ school, Wọ́n máa wọ̀, kò ní sí wàhálà.
Kán provide, kán pèsè. Àkàndá náà máa wọ̀.
Kó lè rọrùn fún wa.
Bẹ́ẹ̀ ni, òun náà sọ pé nínú ètò ọdún yìí, goal wa ni pé ká sowọ́pọ̀ àti abarapá o, àtàkàndá o, ká rí pé there is quality education fún gbogbo àkàndá Tó fẹ́ kàwé ní gbogbo àgbáyé.
àtàkàndá o, education gbogbo àkàndá tó fẹ́ kàwé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ ṣe mẹ́nu báyìí, ó dáa lọ́pọ̀lọpọ̀, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà ní tèmi àti ìkejì mi tá a máa ń gbà àwọn ibi tá a ń rìn kiri, tá a ń gbà tá a bá àti ìròyìn tá a ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn àkàndá míì ẹ bẹ́ẹ̀ ṣe mẹ́nu bá, wọ́n fẹ́ kàwé, ṣùgbọ́n torí àwọn bí ọrọ̀ ajé wa ṣe dà àti ilé tí kálukú ti jáde, ó máa ń nípa lọ́pọ̀lọpọ̀ àti ó máa ń lé àwọn àkàndá míì sẹ́yìn. Ẹ mẹ́nu bá ń sìn gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn ìta lè pè ní facilities, àwọn àmúyẹ tó yẹ kó wà nílé ẹ̀kọ́, tó yẹ kó wà nílé ẹ̀kọ́, tó yẹ kó wà, tó yẹ pé ayé yóò fi rọrùn fákàndá láti kẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ilé ìwé wa, torí à ń sọ̀rọ̀ inclusion, inclusion sì ẹ̀ nítorí sì lè ṣe kí inclusion tó fi tẹ́lẹ̀ náà pé yóò fi lọ ní ti tààràtààrà tí òfin ní kọ́nukọ́họnú wọn ni pé kí agbègbè tákàndá ti fẹ́ kẹ́kọ̀ọ́ kó jẹ́ agbègbè tó yẹ pé ó tó fani mára, tó rọrùn.
A lè rọrùn
Ní tá a bá ń sọ̀rọ̀ nípa inclusive education, à ń sọ situation tó yẹ pé àkàndá lè lọ sí school tó súnmọ́ lọ.
Ibi tí mo ń lọ, bàbá, ẹ jẹ́ kí n wá tiẹ̀ wá kọ̀ mí gúnlẹ̀.
Kì í ṣe
Ẹ ní pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àkàndá tó ní ìpèníjà ojú tó yẹ pé ní ilé ìwé tó fẹ́ lọ, kànga náà níbẹ̀, wọn ò ní wọn tiẹ̀ tó ní borehole. Ṣé o pé àkàndá ó sì fẹ́ pọn mi, àbí àkàndá ò ní lo omi, bàbá?
Á lo omi.
Wọn fẹ́ lo omi. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àkàndá tó yẹ pé ó ní ìpèníjà ojú, ṣáláńgá tó ń lò bóyá pit ni. Ṣé ẹ ń gbọ́ mi, bàbá?
Mo ń gbọ́ yín.
Àkàndá tó fẹ́ kẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí n tá à ń sọ náà, ibi yàrá ìkẹ́kọ̀ọ́, torí mi ò ní dárúkọ ìkan tó súnmọ́ wa gbọ̀ngàngàn tó jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga tá a ti ń kọ́ àwọn olùkọ́, mi ò ní dárúkọ alájà kíní àjà kejì, àjà kẹta làwọn àkàndá tí ẹ pé wọ́n sì ní ìpèníjà ẹsẹ̀ tó wọ́n ti lọ gba ẹ̀kọ́. Ẹ máa gbọ́ o, a sì ń sọ̀rọ̀ inclusion, àbí irú àwọn ìpèníjà báyìí, nígbà tákàndá bá jòkó tó bá ronú, ṣé ẹ rò pé ó lè fa nǹkan tákàndá sọ pé, "Ah, ẹ jẹ́ ń gbé ọ̀rọ̀ ẹ̀kọ́ ìpatì ná, bóyá bí ayé bá wà
Bóyá rọrùn lọ́jọ́ míì."
Iṣẹ́ rí, ó wà ní gbogbo nǹkan tá à ń sọ.
Bàbá, kí wá lọ́nà àbáyọ sí àwọn eléyìí?
Iṣẹ́ rí, ó wà lára nǹkan tí a ń sọ nínú inclusive education yìí pé ní school ẹ, gbogbo school tí àkàndá bá fẹ́ lọ, pé kó ní gbogbo nǹkan tó yẹ kó wọ́n ní. Kì í ṣe àkàndá látún máa Struggle pé òun fẹ́ pọnmi o, Òun fẹ́ òun
sáré káàkiri. Òun fẹ́ pọnmi wẹ̀.
Òun fẹ́ lọ sí kíláàsì.
wẹ́ nìkan tí tó máa láti kàwé.
tó máa ràn án lọ́wọ́ Àbí bí akẹ́kẹ̀ẹ́ tó mú yàn, bóyá àbúrò àtẹ̀gbọ́n àbí ẹ̀gbọ́n ni ó mú kúrò nílé.
Yes, pé a mú kúrò nílé. Ìyẹn ò yẹ kó rí bẹ́ẹ̀ ní ètò ẹ̀kọ́ tá à ń sọ yìí, pé ní school, ẹni tó bá wà lórí wheelchair á lè lọ.
A lè lọ tààrà lọlé.
Ẹni tí ò ríran á lè lọ.
yàrá ìkẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn nǹkan tó máa need ní school yẹn á ti wà ń bẹ̀.
Irú àwọn àkàndá tó ní ìpèníjà etí.
Àwọn tó nípa nígbà tí wọ́n lè sọ̀rọ̀, wọ́n á ní àwọn tó máa bá wọn sọ̀rọ̀ lọ́nà tiwọn Tó máa wà ń bẹ̀.
tó yé wọn.
Kì í ṣe pé wọ́n máa ní special class o.
Ah, ó yé wa.
Wọ́n máa make provision fún tó máa wà ń bẹ̀ ní gbogbo àwọn school tó ń bá wà.
Interpreter, sign language interpreter.
So àkàndá ò ní láti máa, bóyá àkàndá kan wà ní area yìí ń sìn, school ẹ wà ní Ibi tó jìnnà ní ọ̀nà Ifẹ̀ Road lọ́hùn yẹn.
ibi tó jìnnà.
No, A lè lọ school tó bá súnmọ́.
Tó bá Súnmọ́.
So bá súnmọ́, even ó máa reduce cost because kò ní pé ó fẹ́ wọ mọ́tò tó jìnnà lọ kíní. Because ìgbà míì táwọn èèyàn bá ń sọ pé báwo ni ọmọ ẹni tí ò lówó, because recently mo ń ṣe program, òbí kan pè mí lórí program tó ń ṣe, ah, ó ní ọmọ yẹn o pé kò lè odi ní kíní kan. Ó ní bẹ́ẹ̀ Ó ní bàbá ẹ̀ ti kú, ó ní labourer ló ń ṣe tó ń fi ń jẹun.
Kò lè sọ̀rọ̀.
Báwo ló ọmọ yìí ṣe fẹ́ lọ school? Bẹ́ẹ̀ tó wáyé pé wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ ṣe, kò ní sí wàhálà pé kó ṣáà lọ school tó bí àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti àbúrò ẹ̀ ṣe ń lọ normal school yìí.
Wọ́n ṣe lọ àwọn wọ̀nyẹn jábarapá.
Yes.
Àwọn wọ̀nyẹn lọ láìsí dènà.
Láti máa lọ because gbogbo nǹkan tí ó wà ń bẹ̀, irú iléèwé ga alájà bóyá mẹ́ta, Ó yẹ kí wọ́n ní elevator wọ́n ń pè ní
Alájà mẹ́ta àbí mẹ́rin. Ẹ̀rọ tí ń gbé èèyàn gòkè.
tó ń gbé èèyàn gòkè, tó yẹ kí wọ́n ní síbẹ̀ yẹn, because mo rántí nígbà tá a wà níléèwé gíga lọ́jọ́ yẹn, mo lọ́ọ̀rẹ́ kan tó wà lórí iṣẹ́, tá a bá fẹ́ wá ṣe iṣẹ́ lókè, àwọn ọ̀rẹ́ wa ló máa gbé. Tí ò bá tilẹ̀ máa gbé, ó máa miss lecture yẹn nìyẹn.
Miss lecture ẹ̀kọ́ tọjọ́ yẹn jẹ́jẹ́ rí àràkọ́tà sọ náà ni.
So tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo school yẹn tó bá jẹ́ olókè, a sọ pé kí wọ́n máa kọ́ ilé olókè.
Ilé alájà bẹ́ẹ̀ ni.
Alájà mẹ́fà, 12.
Ṣùgbọ́n kí wọ́n ro tàkàndá mọ́.
Kí wọ́n Mọ́, wọ́n ṣe lift síbẹ̀ ṣe pé wọ́n kàn wọlé síbẹ̀, wọ́n á gun òkè. Tó bá dé pé ibi tó ní kinní ni kò ní ní step, wọ́n á ní ramps tó pé you just push their wheelchair, wọ́n á kò ní ìdí pé
Wheelchair.
Á dẹ̀ gbé wọn gòkè.
Á dẹ̀ gbé wọn gòkè. Ìyẹn là ń fẹ́, là ń sọ pé wọ́n ṣe sí gbogbo school yìí. Then school tá à ń sọ yìí, omi gbọ́dọ̀ wà ń bẹ̀.
Omi ẹ̀.
Even omi yẹn gan kì í ṣe fún àkàndá nìkan, ó wà fún gbogbo èèyàn ní pé running pipe water kì í ṣe. Even ọmọ kan ń ṣe teaching practice recently, ó sọ kíní kan fún mi, ó dùn mí. Ó ní àwọn ọmọ kan tó ṣe ń ṣe exam ní secondary school ní JS1, ẹ tí ò ní ṣíà, ó lóun lọ bá gbé òkúta nínú igbó tó láfi jókòó.
Jesus. Ah, Olúwa.
Wọ́n á wò pé ṣé ibẹ̀ ló máa kó àkàndá lọ?
Àbí àtàsọ̀nù àlejò wa.
Because gbogbo yẹn lèmi ń wò. So la ń sọ pé now àkàndá, that's why ìgbà tí àwọn Joint National Association of Persons with Disability wọ́n fẹ́ bẹ̀rẹ̀ inclusive education, wọ́n ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní universities so that tí university bá wà conducive, a lè wá mú wá sísàlẹ̀.
Tí ẹ̀kọ́ kíkọ́ bá rọrùn ní gbogbo àwọn iléèwé gíga.
Àwa mú wá sísàlẹ̀.
Wá mú wá sí àwọn
Wọ́n ní nípínlẹ̀ márùn-ún yìí, ká kọ́ mú university kọ̀ọ̀kan. Lóńdó sì làwa mú Adékúnlé Ajáṣin.
Adékúnlé Ajáṣin.
So àwa ń bá wọn sọ̀rọ̀ sí i, tí bẹ́ẹ̀ bá wà òkè, a ṣẹ̀ wá move sí other universities pé ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Adékúnlé Ajáṣin, ẹ fi ṣe àṣe Àríkọ́ṣe o.
Tán bá parí iṣẹ́ ń bẹ̀ yẹn. Ní Adékúnlé Ajáṣin o. Abẹ́ni o, àríkọ́ṣe.
So because mi ò lè tàn yín, mo mọ nǹkan táwọn àkàndá ó ń Because mo jẹ́ àkàndá.
Tí wọ́n ń dojúkọ.
Mo sọ ń sìn gbà mo wà kékeré, mo ti fọ́jú. So mo dẹ̀ ń mọ nǹkan tí mo ń Là kọjá ní secondary school, ní university o, gbogbo ẹ̀ ní even níbi eléyìí tí mo kọ́ tí mo ṣì wà ní, mo mọ nǹkan tí mo ń là kọjá ń bẹ̀.
Tẹ́ ń là kọjá.
So à ń sọ ìjọba àti àwọn Alájọ, kí wọ́n rí pé gbogbo àwọn iléèwé wa ó wà disability friendly.
Àtàwọn alájọlájọ. Friendly.
So àwọn alumni tó máa alumni tó máa ń kọ́
Àwọn tó ti kẹ́kọ̀ọ́ jáde àwọn yàrá ìkàwé tàbí àwọn
yàrá ìkàwé sí àwọn iléèwé gíga
Àwọn
iléèwé gíga.
wọn yẹn, kó máa fi sọ́kàn pé kó jẹ́ kí àwọn buildings yẹn kó wà accessible to persons with disability, kó máa ronú pé àwọn àkàndá àwọn àkàndá pé wọ́n máa wà o, tó máa wá sí school yìí, wọ́n máa wá kẹ́kọ̀ọ́.
Wọ́n wà. Wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́.
Tó bá tún ronú pé àwọn kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì nìkan ló máa dá ṣe, so that àwọn ilé tó bá ń kọ́ wọn yẹn, wọ́n á dẹ̀ lè fi gbogbo ẹ̀ sọ́kàn pé ah, àwọn àkàndá kan máa wá síbí yìí o, wọ́n dẹ̀ máa lọ school o, ẹ jẹ́ ká ronú tiwọn pọ̀.
Tó bá fẹ́ máa kọ́ nísìnyí.
Wọ́n á dẹ̀ kọ́lé yẹn, á dẹ̀ tún jẹ́ kí gbogbo yẹn ó rọrùn, ẹrù yẹn ò ní wà lórí
lórí ìjọba nìkan. Ẹ àlejò
Ẹ ṣeun àlejò wa, bàbá Olúbọ̀dédé. Ní àsìkò yìí, bàbá, àwọn òbí míì wọ́n ń gbé ọmọ wọn sínú ilé.
Ẹ ṣé.
Wọ́n ń gbé wọn pamọ́.
Wọ́n ń gbé wọn pamọ́. Èmi gan ó tún ó bí ọmọ àkàndá, ó tún dẹ́yẹ sí inú ilé pé kó ń pa wọ́n mọ́ sínú yàrá inú ilé tiẹ̀. Kí lẹ fẹ́ sọ fáwọn àwọn òbí àti àwọn
Àwọn òbí bẹ́ẹ̀.
Àtàwọn alágbàtọ́.
àtàwọn alágbàtọ́ So that wọ́n lè yí àyè wọn padà, so that a lè
àti àwùjọ?
That is why inú mi dùn láti wá sórí ètò báyìí tí mo dẹ̀ ti sọ pé mo ti kéré, kì í ṣe pé mo dàgbà kí n tó fọ́jú.
dàbí tiyín tẹ́ ń dá wọn lẹ́kọ̀ọ́ báyìí.
So pé tí n bá lè jáde, tí Tí àwọn òbí mi ò gbé mi pamọ́, ìgbọ́dọ̀ wáyé pé ó gbé mi pamọ́ ni, mi ò lè wà níbi tí mo wà ń sìn.
Níbo?
So àwọn òbí mi lè fi mí yangàn. Mo dẹ̀ ń tọ́jú, ìgbà tí wọ́n wà láyé, mo ń tọ́jú wọn. Ebi ìgbà tí mọ́mì mi kú, tí wọ́n ṣe funeral tí mo wà bẹ̀, wọ́n ní wọ́n sọ lẹ́yìn pé, "Ah, ọkùnrin ó tọ́jú ìyá ẹ̀." So Now tí n bá lè ṣe ẹ mọ̀ pé àwọn ọmọ tẹ́ ń gbé pamọ́ sílé yẹn, wọ́n á lè tọ́jú yín.
Abẹ́rẹ́ nìkan.
Ìmù wọn máa láàánú yín ju àwọn tẹ́ rò Jábarapá yẹn, because wọ́n mọ̀ pé ẹ tọ́jú wọn ni, wọ́n dẹ̀ ready àti tọ́jú yín.
Àwọn tẹ́ rò pé ó jábarapá, wọ́n jẹ́ nǹkan.
So àwọn tó bá ní abarapá sílé, tó bá ní ẹ kó wọn jáde.
àkàndá sílé,
Bóyá wọn ò ríran ni ní for now l'Ondo State or ní Nàìjíríà yìí gan, wọ́n ní ibi tí wọ́n ti lè lọ school, but à ń ṣe láìpẹ́ pé kí wọ́n lè máa lọ school tó súnmọ́ wọn. But ní for now, àlọ́ àwọn special schools l'Ondo State fún àwọn àwa tí ríran, Wọ́n wà lọ́wọ́ ní àwọn tí ó nípèníjà lé nípa etí àti wọ́n lè sọ̀rọ̀, wọ́n wà lákùrẹ́.
tó bá jẹ́ àkàndá. Nípa etí. Lákùrẹ́.
Àwọn tí nípa ti ẹsẹ̀, wọ́n wà ń Kàrẹ́.
Níkàrẹ́.
Àwọn tó ní ọpọlọ imú, àwọn tó wà gbé ní learning disability, wọ́n wà lókè Igbó.
Tọpọlọ pàápàá. Òkè Igbó, bẹ́ẹ̀ ni.
So tá a bá wá, ẹ má jẹ́ a kó àwọn ọmọ wọ̀nyí pamọ́ sílé, ẹ jẹ́ a kó wọn jáde so that àwọn á lè wúlò fúnra wọn, wọ́n á lè wúlò fún àwùjọ Àtàwọn òbí, wọ́n lè wúlò fún wọn.
Jáde. àwùjọ àtàwọn òbí pàápàá.
So that now ayé ti kọjá pé kó lọ máa tọrọ
Kó lọ máa ṣàgbé káàkiri, ká máa jẹun káàkiri ní party.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àkàndá, wọ́n lọ́pọlọ pípé sórí ẹgbẹ́ tá a bá fún wọn láǹfààní, wọ́n á lò ó fún
ìgbédìde, ìgbéga àwùjọ.
Orílẹ̀-èdè.
Ìgbéga ara wọn àti orílẹ̀-èdè.
Ẹ jẹ́ á fún wọn ní àǹfààní láti lo ọpọlọ yìí, láti lò ó, kí wọ́n lè contribute quotas wọn. So bẹ́ẹ̀ tẹ́ bá kó wọn sílé, kò lè wúlò.
Kò lè ràn wọ́n lọ́wọ́.
Wàhálà tí a máa ń rí tí àkàndá máa ń ní náà ni pé wọ́n á gbé wọn pamọ́ sílé. Ẹ jọ̀ọ́, ẹ kó wọn jáde.
Kó wọn jáde.
Èmi mi ò ríran o, mo dẹ̀ ti wà
Ṣùgbọ́n àwọn ènìyàn rí, wọ́n sì mọ rírì, wọ́n mọ ipa tẹ̀ ń kó.
So ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni, ẹ bá kó wọn jáde. Àǹfààní wà kí wọ́n lè lọ sí school, kí wọ́n lè lọ sí ilé ìwé, kí wọ́n lè wúlò fún ara wọn, kí wọ́n wúlò fún yín, kí wọ́n wúlò fún àwùjọ àti orílẹ̀-èdè.
Ilé ìwé. orílẹ̀-èdè Tọ́ ẹ ṣeun bàbá. Ẹ kọ́mọ̀dé pé bóyá ọ̀rọ̀ ẹ̀kọ́ nìkan là á sọ. Àwọn àkàndá tí ò bá ní àǹfààní àti kẹ́kọ̀ọ́ àti kàwé, mo rò pé ó yẹ kí àǹfààní lè wà fún irú àwọn bẹ́ẹ̀ náà, bóyá láti kọ́ṣẹ́ ọwọ́. Ṣé wọ́n pé lára inclusion tá à ń sọ yìí náà, mo rò pé àwọn technical school kan wà, àwọn àǹfààní kan wà náà fáwọn kan tó yẹ pé wọ́n lè fẹ́ kọ́ṣẹ́ ọwọ́. Abarapá wọ́n ń kọ́ṣẹ́ ọwọ́, àkàndá náà ń kọ́ṣẹ́ ọwọ́. Inclusion yìí náà, mo rò pé ó yẹ kó débi ti informal education.
Informal Education, yes.
Bó lẹ ṣe ń ṣe àyè ibẹ̀ yẹn, irú ọmọ tí ó bá sì fẹ́ ṣe kẹ́kọ̀ọ́ irú yẹn, ṣé àǹfààní wà fún wọn náà? Ó yẹ káǹfààní wà fún wọn àti lè, nítorí pé ṣe mọ̀ pé àwọn ọ̀gá ẹ̀kọ́ṣẹ́ ń sìn báyìí, wọ́n sọ pé ẹ mo fẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ yín o, iye báyìí ni kò mú wá, ẹ ó kọ́kọ́ san iye kan ẹ̀ tá a fi gbà wọlé, tó bá tún dìgbà tó fẹ́ gbà yè freedom, ó tún san iye kan náà. Gbogbo eléyìí, bó lẹ ṣe ń
Ọ̀dọ́ mi ò àti bẹ̀rẹ̀.
Ẹ tí débẹ̀, ẹ ló mọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, á wà lórí àwọn plans tá a máa ṣe láti wo apá Ìyá mi pé mo sọ ń sìn, mo ní kì í ṣe a sọ̀rọ̀ búburú sẹ́nìkan.
Ìtẹ́ bá lè ṣe.
Gbogbo wa ò lè kàwé. Bó ṣe rí lára àwọn abarapá Àwọn tí ò lè kàwé yẹn, ó yẹ kí ètò wà fún wọn láti lọ kọ́ṣẹ́ ọwọ́.
Abarapá náà ló ṣe rí lọ́dọ̀ àkàndá.
Even tẹ́pẹ́ àti láwọn bó ṣe wà ń sìn gan, aláwọn tó kọ́ṣẹ́ ọwọ́, tó ń ṣe bàtà, tó ń ṣe fọ́níṣọ̀, tó ń kanlé, tó jẹ́ Àkàndá tó pé wọ́n ń ṣe dáadáa.
Àkàndá.
So kì í ṣe pé o ò lè kàwé omi pé ó ti tán fún ẹ. Ẹni tí ò bá lè kàwé, ẹ lọ kọ́ṣẹ́, ẹ kọ́, ẹ fojú sí i. Nǹkan tó wà láyé ń sìn, téèyàn bá mọ̀ pé ó mọṣẹ́ dáadáa, ó máa gbéṣẹ́ wá bá ẹ.
Gbéṣẹ́ wá sọ́dọ̀ Olúwa ẹ̀.
Bẹ́ẹ̀ tó o bá mọṣẹ́ ọ̀hún, wọ́n sọ pé ṣèbá àkàndá ni.
Wọ́n dá lóhùn, ló fẹ́ dà.
Bẹ́ẹ̀ kó sọ pé o mọ̀ à, wọ́n á wá eré ibi tó wà. Àkàndá tí ò bá lè lọ school, tó yẹ pé because gbogbo wa, kì í ṣe gbogbo wa lálágbára àti lọ school, Kọ́ iṣẹ́ kan, kó kọ́, kó mọ̀ dáadáa, Kó mọ̀ dáadáa, so that Wọ́n bá gbéṣẹ́ wọ́n ní ká sọ pé ìbẹ̀rẹ̀, kí wọ́n ronú pé, ah, ẹni yẹn ò lè ṣiṣẹ́.
àti lọ léèwé. Kó mọ̀ dájú. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ni kan, ẹni méjì bá fún ẹ níṣẹ́, torí pé o ṣe dáadáa, àwọn ló máa pe àwọn èèyàn wá. Torí pé iṣẹ́ á máa á máa Iṣẹ́ wá.
Iṣẹ́ á máa pe iṣẹ́ wá.
Bẹ́ẹ̀ tá a bá fojú sí iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ò lè wá.
Kò lè wá.
So even ó ń affect àwọn abarapá tó bá mọ̀ pé ẹnìkan wà tí ò mọṣẹ́, wọ́n máa sá fún.
Ẹ̀yẹ máa sá fún, àbí èèyàn gbéṣẹ́ fún, ó rí pé iṣẹ́ tó gbé fún ó bàjẹ́, kò ní padà wá jọ mí.
Kò ní padà wá. So ìmọ̀ràn mi sí àwọn àkàndá tí ò lè lọ school, kó lọ kọ́ṣẹ́, kó fojú síṣẹ́ yẹn. Láyé òde òní, a mọ̀ pé àkàndá ò lè lọ gun ọ̀kadà.
Bẹ́ẹ̀ Ọlọ́run ṣàánú.
Àkàndá ò lè gun ọ̀kadà. Bẹ́ẹ̀ iṣẹ́ tí a bá lè fojú sí, ẹ jẹ́ àfojú àwọn tó ń gun ọ̀kadà yẹn, wọ́n máa wá bá wa. Because wọn ò lè ṣiṣẹ́ yẹn. Àwa la máa So ìgbà bá dẹ̀ mú dáadáa, wọ́n sọ pé, "Ah, ọ̀rẹ́ mi kan wà, wọ́n lè sọ pé àárọ̀ ni."
Àwa la lè ṣe é. Kò mọ̀ lè rẹ, kò mọ̀ lè rẹ, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ẹ̀
Ó lè ṣe dáadáa
Tó bá ṣiṣẹ́, kíákíá wọ́n máa lọ bẹ̀. So tó bá gbé afọ́jú ni tó bá ṣiṣẹ́ wàá gbádùn ẹ̀, wàá lọ bẹ̀.
Tó bá ṣiṣẹ́ fún ẹ, wàá gbádùn ẹ̀.
Ibi bí àwọn ìṣòro bí a ṣe máa make ẹ̀ nìyẹn.
Bá ṣe lè tẹ̀síwájú ni.
Ẹ ṣeun bàbá wa. Ní àkótán, mo fẹ́, báwo lẹ ṣe rí ètò wa yìí sí? Irú ẹni tó fún wa ní àkókò báyìí, tó fún wa ní irú ètò wa yìí tí ò gbowó, kí làdúrà tẹ́ fẹ́ gbà fún? Then kí ni nǹkan tí ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn? Torí pé àgbà ọ̀jẹ̀ ní láàárín àwa àkàndá.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó dá ilé iṣẹ́ yìí sílẹ̀.
Prince Adébáyọ̀ Adéwọlé.
Adébáyọ̀ Adéwọlé.
Adéwọlé.
Ẹ ṣé gan ni, because irú program yìí pé ó jẹ́ ọ̀fẹ́, nǹkan ńlá ni, because irú amọ̀lẹ̀ sọ pé láì mi ni irú nǹkan báyìí, Mass com.
Mass com, bẹ́ẹ̀ni.
So mo mọ bó ṣe rí pé owó lẹ ń ná.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó.
So ẹ dẹ̀ wá fún wa láǹfààní láti jẹ́ kí àwọn ayé ó mọ̀ nípa a ń pè ní potentials tó wà ní ara àkàndá. Ọlọ́run á túbọ̀ máa kún bùkún yín.
Àmín.
And ọwọ́ yín ò máa lọ òkè.
Àmín.
And ilé iṣẹ́ yín ní tíbi níbí ni
àti gbogbo ẹ̀ káàkiri àgbáyé.
Káàkiri àgbáyé.
Jóná, kò dẹ̀ ní wá wàhálà ò ní dé bá yín o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa tọ́jú ilé yín náà.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun bàbá wa Emmanuel Olúrótìmí Olúbọ̀dẹ́dẹ́, àwọn àlejò tí à ń gbà ní orí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà lónìí. Tó a ní pẹ́ mú ètò náà wá sí ìdánudúró, ṣùgbọ́n kó tó di pé a mú wá sí ìdánudúró, mo fẹ́ ká fi ojú kan wò ó, torí pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá lónìí, wọ́n máa ń sá gẹ́gẹ́ bá ti wílẹ̀ kan, wọ́n máa ń sá sí abẹ́ ìka pé nítorí pé a ti jákàndá òun ló jẹ́ ká ń ṣe bẹ́ẹ̀, torí pé a ti jákàndá òun ló jẹ́ ká ń ṣe bẹ́ẹ̀. Àwọn náà máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé ẹni tó bá fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọdé, ó gbúdọ̀ ṣetán àti fún un ní oyin, torí pé oyin dùn ju àkàrà. Ṣùgbọ́n àwa ní tìtorí bẹ́ẹ̀ ká torí pé àwa fi àwọn àkàndá ká máa gbé sàdánkátà fún wọn pé èyí tẹ́ ń ṣe pé ó dáa, ó dáa. Àwọn àkàndá tó ń ṣagbe ni bàbá. Àwọn àkàndá kan wà tó yẹ pé wọ́n ti kúrò àti máa ṣagbe láàrin àwùjọ. Party oní party tí wọ́n pè wọ́n sí, ẹ̀rìn wọn, àwọn ní ọ̀kọ̀ọ̀kọ̀ débẹ̀, àwọn ní ọ̀kọ̀ọ̀kọ̀ dé party oní party. Àwọn àkàndá míì, àwọn tẹ̀lé èmi àti ìpínlẹ̀ tá a wà yìí, ó lè lọ Kàfàǹṣà. Kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ ṣàgbé ni. Yóò wá sọ pé ẹ̀ nítorí pé wọ́n ti mọ̀ mí ní ìpínlẹ̀ tí mo wà, ẹ jẹ́ lọ òkè náà kí lọ máa ṣàgbé. Irú àwọn àkàndá bẹ́ẹ̀, kò sì sí ní tá a lè bá wọn sọ. Ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́ṣẹ́ o, wọn kì í fẹ́ gbọ́. Wọ́n tẹ̀ máa ń sọ dìjà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àrọwà wo lẹ lè bá wa pa sí irú àwọn àkàndá bẹ́ẹ̀?
Nǹkan àrọwà tí mo lè pa sí wọn ni pé wọ́n lọ wáṣẹ́ ṣe.
Wọ́n wáṣẹ́ ṣe.
Ṣe rí, tó bá ṣe pé iṣẹ́ ọdún, mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò lè employ gbogbo
Gbogbo wa, bẹ́ẹ̀ ni, ìjọba ò lè gba gbogbo èèyàn síṣẹ́.
Bẹ́ẹ̀ tó bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n gbà síṣẹ́, wọ́n láǹfààní àti ṣiṣẹ́ kún, because nítorí bá bá wọn sọ̀rọ̀ sí, wọ́n sọ pé ṣe ni wọ́n ríṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Nítorí sọ náà ni mo sọ pé wọ́n sá bẹ́ẹ̀ o, èka pé wọ́n
iṣẹ́ wà tí wọ́n wá ṣe ń sìn, á lè mọ nǹkan tá a máa sọ, because a ní ká bá wọn jà, á sọ pé ṣé a fẹ́ bọ́ wọn ni.
Abẹ́rẹ́ nǹkan.
Ṣe because tó wà pé iṣẹ́ wà ní, then irú káàdẹ̀ ni pé àwọn empowerment wà fún àwọn tí ò ní iṣẹ́.
Àwọn bẹ́ẹ̀ ni o.
Kó wá fún wọn Ìrónilágbára.
ìrónilágbára.
Kó wá fún wọn, kó má ṣe. Á mọ̀ pé àwọn kan wà lára wa o, because nǹkan Àríṣẹ́ má ṣe.
Àríṣẹ́ má ṣe ni wọ́n.
Tírú yẹn bá wà, àrèwá mo bá ṣe máa bá wọn wí.
Because a lè sọ pé kíjọba gbé òfin jáde pé ẹnikẹ́ni tó ń bá rí o wọ́n fi ọwọ́ òfin mú.
Bàbá tó bá ṣagbe, Kan fọwọ́ òfin mú.
But tẹ́ bá mú ẹ, bóyá lòmíì ń sìn, kò níṣẹ́ tó ṣe, kò níbi mi yẹ pé àwa ò encourage, we have to be critical.
Àwọn náà là ń sọ yìí.
So tá bá ní pé kí wọ́n tètè ṣe bẹ́ẹ̀ láyé pé wọ́n provide kíní kan fún wọn láti jẹ́ kí wọ́n lè máa rí nǹkan jẹ, á máa jẹ́ nǹkan tó le díẹ̀ bẹ̀dọ́ pé wọ́n á fún wọn níṣẹ́ yẹn, tó ń bá wá ṣe
ṣiṣẹ́.
Tó ń bá wá ṣe é.
Ṣe ó yẹ yín sìn?
Ó ti yé, ó ti yé, àwọn aráalé ń gbọ́ dáadáa.
A lè wá sọ A lè wá sọ pé ok, a gbọ́dọ̀
Alágẹmọ ti bímọ tán o, àìmọ́jó ọwọ́ alágẹmọ ló wá kù sí.
So but ní àkókò tá a ṣe wà yìí, kò a sì máa pàrọwà sí
A sì máa pàrọwà sí ìjọba àtàwọn aládàáni
kó ń gba àwọn èèyàn síṣẹ́, then àwọn tí ò bá lè ṣiṣẹ́, because àwọn kan wà tí àwọn ò lè kì í ṣe. Mo máa ń sọ, mo tó máa fẹ́ gbà síṣẹ́, ẹ má ṣọ́ àgbà èèyàn. Àwọn tó bá mọ̀ pé ó lè ṣiṣẹ́ yẹn ní kẹ́ ẹ gbà wọ́n, nítorí pé ó jẹ́ àkàndá, ẹ ṣáà gbà síbẹ̀, ẹ kó ṣáà máa rówó jẹun. No, pé àwọn tó yẹ pé
kó lè ṣe yẹn dáadáa.
Wọ́n nǹkan gbà. Then tó bá yẹ pé kò lọ school, kò ní kíní, ẹ ní kó lọ kọ́ṣẹ́.
Kó lọ kọ́ṣẹ́.
Ẹ dẹ̀ ra nǹkan iṣẹ́ fún tẹ bá wá rà á fún, tó bá gbé lọ, wá lọ gbé
Bóyá ó lọ gbé ta, àbí tí ò lò ó, tó pàátì sílé tó lọ ń ṣagbe.
tí ò lò ó, Nǹkan tójú ẹ̀ bá rí ń gbà yẹn, a lè wá sọ.
Ìyẹn tẹ́ ń gbìyànjú láti sọ ní kúkúrú èdè, nǹkan tí àlejò wa ń gbìyànjú láti sọ ni pé wọ́n ń pàrọwà sí ìjọba, wọ́n ń pàrọwà sí ẹ̀yin aráàlú, olóṣèlú. Ṣé rí àwọn àkàndá, a máa ń sọ lọ́pọ̀lọpọ̀ wà lórí ètò àtàwọn ètò tá à ń ṣe pé tó bá rí àkàndá ládùúgbò, bóyá nínú ilé, lágbolé tàbí ní àwùjọ, tó rí pé àkàndá yìí pé ó kúndùn àti máa tọrọ, àfẹ́kẹ̀yìn ó tún máa fún un lówó.
Rárá.
Ẹ má fún un lówó, ẹ má fún un lówó, nítorí pé títọrọ tó ń tọrọ kò lè bá dọjọ́ alẹ́, torí pé gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ yóò padà ṣe kíni, yóò padà ní ìdádúró ọjọ́ kan, yóò lẹ́yìn pápá nígbà tákàndá bá sì wà ní Ṣàngó Òde, tó sì lè gbapá, tó sì lè gbẹ́sẹ̀, àsìkò bọ́ wà tó yẹ pé yóò dàgbà, kí ni wàá padà máa jẹ́ ńgbà náà, bóyá kò tẹ̀lé jáde mọ́. Ṣùgbọ́n àkàndá tẹ bá rí láwùjọ, tẹ rí pé ó ń ṣàgbé àbí pé kò ní nǹkan kan tí ń ṣe, ẹ̀yin tó bá tẹ́ bá mọ̀ pé àkàndá tó lè kẹ́kọ̀ọ́, ẹ̀yin ẹ ràn lọ́wọ́, kẹ́ ẹ mú lọ lé ẹ̀kọ́, kẹ́ ẹ mú lọ lé ìwé, kẹ́ ẹ sì máa ràn lọ́wọ́ nípa ti owó ilé ìwé sísan àti ìwé àti jíjẹ àti mímu. Yẹn là ń pè ní yàtọ̀ sí ìjọba kọ́ nìkan ló lè fún ọmọ akẹ́kọ̀ọ́ ní scholarship.
Kì í ṣe yín nìkan, ọ̀rẹ́ mi.
Kì í ṣe ìjọba
Kì í ṣe yín nìkan. Kan tún ṣe irú ìrónilágbára fún ọmọ yẹn.
Mo tiẹ̀ ń bọ̀rọ̀ bọ̀, ọ̀rẹ́ mi.
Irú ìgbà tí mo wà ní secondary school sí, because àwọn parents mi ò lówó, ṣọ́ọ̀ṣì kan lákùrẹ́ ló sponsor mi.
Ṣe rí nǹkan?
Ló sponsor mi láti JS1 tí dé SS3 nígbà yẹn. Ṣọ́ọ̀ṣì kan ní Àkúrẹ́ ni.
Ara kan tá à ń sọ nìyẹn, sọ nìyẹn, àlejò wa. Irú àwọn ilé ìjọsìn, irú àwọn kan sì wà tó yẹ pé wọ́n lówó, owó wọn pàápàá ó ya mùrá, wọn ò ní nǹkan fowó ṣe. Irú àwọn bẹ́ẹ̀, àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn olóṣèlú àti ẹ̀mọ́ wá bá wa kàdá tó bá di àsìkò ìdìbò, ẹ dìbò fún wa, ẹ dìbò fún wa, tó bá ti dìbò fún wọn tán, wọ́n bá tilẹ̀kùn, wọ́n tilẹ̀kùn mákàdá. Irú àwọn bẹ́ẹ̀, olóṣèlú, àwọn alájọ lájọ, àwọn ilé ìjọsìn àtijọba, àwọn àkàdá tẹ bá rí pé ó ń káàkiri, tó ń rìn káàkiri, tó ń rìn ní mẹ́rẹ̀ ṣègbó, ẹ pè wọ́n. Ṣé ìwé ló fẹ́, ṣé ìwé ló fẹ́ kọ́? Ṣé ẹ̀kọ́ ilé ìwé ló fẹ́ lọ?
Ọ̀ fẹ́ kọ́ṣẹ́.
Ó fẹ́ kọ́ṣẹ́.
Kán gbà wọ́n nímọ̀ràn.
Wọ́n gbà ẹni tí ò bá ti wá gbọ́, ẹ má fún lówó.
Ẹ má fún lówó mọ́. Níta sọ Bẹ́ẹ̀ ṣe ń fún wọn lówó, ẹ tún encourage wọn.
Bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin gan ẹ tún ràn wọ́n lọ́wọ́ àti máa tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí nǹkan kan ṣẹlẹ̀ nílùú tá a wà yìí, arákùnrin kan, ìkan náà wọn ọ̀gá wa tó jẹ́ adarí wa nílùú Oǹdó, ó ti dolóògbé báyìí, tẹ́ ẹ mọ̀ dáadáa ni, ọmọọba Adébáyọ̀ Adétúnjí, tó jẹ́ alága wa àkàndá ní Oǹdó West nígbà náà.
Adétúnjí.
Ìkan wà lára àwọn àkàndá tó máa ń rí mi ní dárúkọ arákùnrin náà, ìmọ̀ nǹkan tó máa àgbẹ̀ ìsá ni. Ó wá pè ń jọ́ náà lọ́hùn, "Ah, ọmọ iná máa ṣàgbé mọ́." Ó wá mú lọ sọ́dọ̀ bàbá kan nílùú yìí náà ni. Bàbá yẹn jẹ́ ẹni tó ní ilé ìwé aládàáni, ó ní nursery primary school, ó sì ń jẹni tó ń ràn àwọn àkàndá lọ́wọ́. Ó wá mú lọ pé kó bá ran ọmọkùnrin lọ́wọ́. Bàbá sọ pé òun ti gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá yìí, ó máa ń fún ọmọkùnrin tí mo sọ yìí, máa ń fún lówó oúnjẹ ọ̀sọ̀ọ̀sẹ̀. Ó wá lọ fi sẹ́nu ìkọ́sẹ́ kó máa ṣiṣẹ́ àwọn tí ń ṣe, tí ń tún bàtà ṣe. Mọ́kùnrin yìí, owó tó ń fún pé kó máa fi jẹun láàrin ọ̀sẹ̀ kan, ẹ̀ ń tá a sọ pé ọ̀gá yìí, ó ti mọ irú ìwà tó ní, a máa fún un ní owó ní ojoojúmọ́, owó oúnjẹ ojúmọ́ kan rèé o, gbà lọ wá síbi iṣẹ́ o. Ṣe jẹ́ mọ nǹkan tí ọmọkùnrin yìí ṣe tó jẹ́ kẹ̀dá yìí? Wọ́n sọ pé a gbógun ti ọ̀gá ẹ̀ pé fún mi ní gbogbo owó ọ̀sẹ̀ kan, mo fẹ́ gbà dání. Tó bá ti wá gbowó dání, yóò jòkó sílé, kò ní wá bí iṣẹ́, yóò wá lọ ràrà kúrà, yóò jẹ́.
Kò ní wá
Tó bá ti wá ṣe tán, kò pé oṣù kan nídìí iṣẹ́, ó lóun kọ́ṣẹ́ mọ́. Ó ní ọdún mọ́lẹ́ lòun fẹ́ fi kọ́ṣẹ́ tó máa fi make ẹ̀.
Ó ní bóun ṣe ń tọrọ nǹkan tẹ̀ ń lọ́rùn. Ẹni tí mo ń sọ yìí láàrin kò tí ju kan bí ọjọ́ bíi mẹ́ta mẹ́rin báyìí, mo wá rí ní Àkúrẹ́ garage. Mo wá sọ fún mo ní mo ń sọ ibi tó bá yí ẹ̀ dé báyìí. Ẹni tó ràn lọ́wọ́ ńgbà náà báyìí kò sí lókè ìpè mọ́. Bàbá tó mú wọn lọ sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ ràn lọ́wọ́ ńgbà náà, bàbá náà ó sì wà láyé. Ṣùgbọ́n ìwọ báyìí bó la yí ẹ kò rí nǹkan kan sọ lọ́jọ́ orí kí n máa fún un lówó. Mo ní bí n bá kàn fún ẹ lówó sí báyìí, kí ló fẹ́ fi ṣe? Èlé mo fẹ́ fún ọ. Mo wá wò gẹ́gẹ́ bí n tá à ń sọ. Torí náà àwọn àkàndá, ẹ wò, ẹ jẹ́ ká gbọ̀rọ̀ tòní yẹ̀ wò. Á tàbùkù ẹnikẹ́ni o, ṣùgbọ́n à ń pera wa níjà ká lè ràn wá lọ́wọ́ ni o, torí pé nǹkan tí ètò tó dá lé lórí nìyẹn. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ètò Ara Yín Wá lọ́sẹ̀ ti tòní. Kaftan TV Yorùbá ni o, tí ìṣàfojúsùn ayé tó rẹwà. Adúpẹ́ lọ́wọ́ alára, adúpẹ́ lọ́wọ́ ajérò, adúpẹ́ lọ́wọ́ aràngún àga, gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa ṣùgbọ́n ètò tòní, tẹ́ ti bá wa gbọ́, tẹ́ ti bá wa ṣe é, a kí yín pé ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun lẹ́ẹ̀kan sí i. Bákan náà ni ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé tí wọ́n jẹ́ alága àti apàṣẹ kan ní Kaftan TV jákèjádò gbogbo àgbáyé. Ká máa dúpẹ́ lọ́wọ́ alàgbà Símìnà Adéwálé tí wọ́n jẹ́ gíwá ilé iṣẹ́ yìí. Àwọn engineers wa gbogbo, adúpẹ́ lọ́wọ́ yín, engineer Ṣọlá Fúbaradéèdè àtàwọn engineer àwọn àtàwọn sọmọgbé gbogbo, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn dẹ́rẹ́bà àti gbogbo wọn tí ń bẹ ní ẹnu ìloro lọ́hùn ni. Gbogbo àkàndálẹ̀ kan sí ẹ, gbogbo nǹkan ti wí lónìí, ẹ wò ó, ẹ jẹ́ ká gbà á yẹ̀ wò, ká sì mú un lò. Ìjọba ibi tó ti tá bá yín náà ẹ ń ṣe é, ṣùgbọ́n ẹ ṣe tó, ẹ bá wa lọ́wọ́ sí àwùjọ náà àti gbogbo àwa NGOs gbogbo, ẹ̀yin náà ọ̀rọ̀ náà kàn yín, ó kàn yín. Olóṣèlú mi kò ríbi tó máa ń fọwọ́ sí owó tí olóṣèlú mi tó fi ń bọ́ ajá ní òòjọ́ kan ó lé ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà, kò sì rí ti àwọn tí ń bẹ ládùúgbò.
Wọ́n á ṣàtúnṣe.
Kò sí rí ti àwọn tí ń bẹ ládùúgbò tó jákàndá àtàwọn opó àtàwọn aláìní, kò rí tiwọn rò. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, nítorí pé gbogbo tá bá tún fò ní ṣe yóò Tó bá di ọ̀la.
Yóò dìtàn lọ́la.
Tó bàbá wa, ọ̀rẹ́ wa, èèyàn wa, Emmanuel Olúrótìmí Olúbọ̀dẹ̀dẹ̀ tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ ẹ̀ lára àwọn tí ń kọ́ni nílé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin Yunifásitì l'Ákùngbá Àkókó, akínkín pé ìpèsè wa jẹ́ wa lágbára náà, ọpọlọ yóò níjọba, a máa rí yín bá. Tẹ́ bá padà sí ilé ẹ̀kọ́ gíga náà, ẹ bá wa kí gbogbo àwọn èèyàn wa náà wò pé wọ́n kú ìfọmọnìyàn ṣe o. Àwọn lónìí ọ̀dọ̀jọ́ mẹ́jọ, ọ̀rẹ́ mi ò jẹ́ ká máa dágbére lórí ètò.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ́ sì ń gbọ́ wa látẹ̀ẹ̀kan. Ẹ mo fẹ́ kẹ́ ètò tòní kẹ́ fi kẹ́kọ̀ọ́, kẹ́ lè tún ayé àwọn àkàndá tó wà lágbègbè yín ṣe. Orúkọ tèmi ò tí ì yí padà o, Ọlátúnjà Charles lórúkọ tèmi. Ẹ bó bá ní nǹkan míì tẹ́ fẹ́ sọ lórí ètò wa, kẹ́ pé 081 63 59 06 44 tàbí 090 57 15 50 75.
081 63 59 06 44 090 57 15 75.
Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Tó ó dẹ̀sẹ̀ tó ń bọ̀ ká tó nípàdé ayọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àkàndá tí ẹ̀ ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa, ṣé mọ̀ pé à ń sọ fún yín pé àwa náà à ń sọ fáwọn èèyàn ni pé kán ràn ètò yìí lọ́wọ́, kán sì ràn yín lọ́wọ́. Tá bá ti wá dá wa lóhùn, á sọ yín pọ̀ lórí ẹ̀rọ ìléwọ́, ẹ jọ sọ̀rọ̀. Níta bá sì ṣe, ẹ ṣáà sọ fún wa pé wọ́n ti dá yín lóhùn, káwa kó ṣe kíni, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣeun ṣeun. Ọdún tuntun tó àwọn olójú ọ̀nà tí ń bọ̀ yóò bá wa láyé, yóò bá wa láyọ̀. Eléyìí tá a sì ń parí lọ kò ní ìdìwà mẹ́rù o láṣẹ Èdùmàrè. Àwa ni yóò máa wá, ẹ̀yin láwọn máa bá a nípàdé ayọ̀ ní ọjọ́ 8 èyí tí ń bọ̀. Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jọlá ṣùyàn lórúkọ tí mo jẹ́, òkò tó rọ yín rèé o. Gẹ́gẹ́ bí mo ti máa wí fún wa ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹja máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.